Every morning across Nigeria, millions of us step out of our homes and make an unspoken deal with the world. We go to work, we buy food for our children, and at the end of the day, we walk back into our homes. We trust our lives to the driver of a commercial bus. We trust that the trailer behind us has working brakes. We trust that the asphalt under our feet won't become our final resting place. But if you live or work along the Lagos-Ibadan Expressway, that deal is broken every single week. This is a story about human beings, about wives who lost their husbands on a holiday, traders who live with ghosts in their minds, and everyday people who live in a constant state of fear just trying to get home. For most people, a road accident is something you hear about on the radio or see in a quick headline. But for the people who sell goods along the shoulder of Soka, horror is a regular thing here. Official road safety figures tell us that between 300 and 400 major crashes happen on this highway every year, claiming hundreds of lives. Over 78% of those killed are young adults between 18 and 45 years old. These are parents, breadwinners, and children. Sefiatu Situ runs a market stall right next to the expressway. She doesn't see numbers, she sees human faces.
A kàn gbọ́ báyìí, a lè jókòó báyìí ká gbọ́ gbò. Mo fi kó àyè bọ̀ wá. A lè gbọ́ pé gbò bàtà bá fi bọ̀ bẹ́ẹ̀ nísìn, èèyàn bíi mẹ́ta ó ti kú.
Just listen to how fast a normal morning turns into a tragedy. Mr. Adebowale, a driver, he describes what happens to the heart of a victim of this deadly road.
Micra tó fẹ́ gbèrò sí i yóò torí pé rò pé mọ́tò ń bọ̀ lẹ́yìn àbọ̀kadà kan ń bọ̀ lẹ́yìn ẹ̀, á tẹ bírèkì. Tó bá ti máàṣì bírèkì yẹn báyìí, mọ́tò tó ń bọ̀ àbí ọ̀kadà tó ń bọ̀, àwọn máa gbà. Tán bá gbà, tán bá ti ṣubú, ojú títì náà máa fò sí. Tírélà tó dẹ̀ ń bọ̀ express, ṣe mọ̀ pé òun ń tẹná bọ̀ ni, ó ṣe mórí ẹni ẹ̀gùn nìyẹn. Nígbà tó máa gorí ẹ̀ báyìí, àtorí àti gbogbo ẹ̀ ó tẹ̀. Ọkàn, which is heart, òun fò jáde tó in tó ń ṣiṣẹ́ lọ́wọ́ lójijì, ó fò jáde. Bóyá fò jáde báyìí, ó ń bounce lẹ́lẹ̀ báyìí. Ìyẹn báwọn ọlọ́kadà yẹn ṣe sọ fún mi tó wà sán yìí o, ó ń bounce lọ́wọ́ báyìí lójú títì báyìí, mọ́tò tó tún bọ̀ tó gorí ẹ̀ lọ ni. So take a look at that accident. Tó bá yẹ pé gọ́ọ̀mẹ̀ntì bá wa rí i sí pé kí overhead bridge tàbí kó jẹ́ even kó jó ní dídè.
Behind every statistic is a family shattered in a fraction of a second. In 2020, during the Ileya holiday, a time when family gathers to eat, laugh, and celebrate together, a husband and wife were driving along this road, heading home. Without warning, another vehicle smashed into them. The force of the impact launched their car off the bridge, sending it into the deep, dark ditch below. The husband died instantly in the wreckage. A holiday meant for joy became a lifetime of mourning. Local resident Mr. Sabatai Adeniyi stands near the Soka Bridge today. He keeps a painful mental record of the friends and neighbors he has lost.
Tí òkìkí rẹ̀ lọ gan pé.
Kò tí ẹ̀ ṣẹlẹ̀ tí wà tá a lè wí tí a ò rí wí nínú ẹ̀. Orí àti níbi èèyàn 26 sùn lẹ́ẹ̀kan náà rí.
26. Ẹ lè sọ tó ṣe ṣẹlẹ̀.
Láì ṣe ẹ̀mọ ìgbà pàápàá. So, ẹ káàsán, ẹ lẹ́tà. So, àti níbi èèyàn 10 ti ṣẹlẹ̀, èèyàn mẹ́jọ, márùn-ún, kankan tó yẹ pé ìgbà kan ojoojúmọ́ ló ṣe máa ń ṣẹlẹ̀. Ìgbà kan náà tó kó àyọ̀mọ́ àwọn ti ṣe wọ́ọ̀dù ọ̀dà bẹ́ẹ̀ kó dínkù. Tó ti yé yín. Then, irú bẹ̀rẹ̀ ibi car park mẹ́, àìmọye ìgbà ní mọ́tò bíi tírélà bíi típà ń yàwó bẹ̀ tó ń fa. Even gan ìyàwó ọmọ mi wà náà tó gé lẹ́sẹ̀ mẹ́.
The physical injuries on this road are brutal. Over 1,000 people every year suffer amputations, spinal trauma, and severe burns. But the invisible injury is the psychological prison built inside the minds of the survivors. Living near or traveling near Soka means living with chronic dread. Listen to Mrs. Alimot Omowumi and Mrs. Oluwatobiloba talk about the toll it takes on their souls.
Accident ti ń ṣẹlẹ̀ pọ̀ ń bí, kọ́lọ̀ ẹlẹ́dàá kó láwà ń bẹ̀.
Èwo ni tó ṣojú yín tẹ̀lé bá ń tẹ̀lé sọ ma?
Kò sí ní tó ṣojú mi ò, torí ìlé pé kan ṣojú mi. Ṣùgbọ́n bá a ṣe ń gbọ́, tá a ti ń gbọ́ ń báyàn nínú jẹ́ sì ń báyàn lọ́kàn jẹ́. Accident yẹn ó ti ń pọ̀ jù, kí Ọlọ́run ọba kó bá wa dóòlà rẹ̀ ká mọ́ rírú ẹ̀ mọ́.
The people who live, work, and bleed along the Lagos-Ibadan Expressway are not asking for grand political promises. They are asking for the most fundamental human rights, the right to go to work and come back home alive. Their pleas are simple. Build pedestrian flyover bridges at Sanyo, Soka, And Boluwaji so mothers and children don't have to risk their life running across high-speed traffic. Create proper bus stops or terminal so that commercial drivers don't have to stop in active lanes where heavy trucks are flying down the hill. As you listen to this broadcast, thousands of everyday citizens are standing beside that road right now. A mother is holding her child's hand, looking at the fast-moving trucks, waiting to run across. A driver is stepping into a bus, whispering a quiet prayer to see his family tonight. These are not statistics, these are human lives. The next time you step onto a road or watch a heavy trailer pass by, remember the voices of Soka and ask yourself, how many more lives must be broken before we decide that human beings matter more than asphalt? From Splash 105.5 FM, my name is Samuel Adeyemo.